Gbogbo owó wa ní bàbá Tinubu, ọmọ onínàkúnà, ló ná yàlà yòlò, ló ń ṣe bí ọmọ ìjọbẹ̀rí tó ń jápẹ́ sáyà, tó ń tẹ gbogbo ilé ọlá báṣubàṣu. Bàbá Tinubu, ọmọ àlè ní. Ẹ̀yin ọba, ṣe gbọ́, ẹ wà lórí àpèrè àwọn Fúlàní, ẹ̀ ń gbowó lọ́wọ́ àwọn táwọn bá wá sí inú oko wa. Àṣẹ ń gbowó, gbogbo owó tẹ gbà, ó máa di wàhálà sí yín lọ́rùn. Wọ́n bá dẹ̀ sí inú gbóló, gbogbo lọ́ máa lọ forí ṣọpọ́n sí. Àwọn ẹni àánú, àwọn wèrè, àwọn ọmọ àlè tó ń fọwọ́ òsì júwe ilé bàbá ńlá bàbá wọn. Ẹ̀yin fẹ́ fà wá ní 25 years. Ẹ̀yin mọ̀ pé 25 years wà tó ń fẹ́ èèyàn ẹ̀ fún Boko Haram. Olórí burúkú yín, gutless bastard yín, ẹ̀ tí ì tó mú Boko Haram kankan. Boko Haram wọlé, ń pa yín, ń gbé yín, ó ń gba millions upon millions lọ́wọ́ yín. Ẹ pa pínrín jẹ, ẹ̀yin ọ̀lẹ yìí, ojo játijàti.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ẹ káàsán o, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin ọmọ Yorùbá ògidì. Èmi náà tún ní o, ìbátan yín, ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀, Yorùbá ògidì, Dr. Ọmọ́wùnmí Lawal. Mo tún ní kí n ké sí yín lẹ́nu, ní kí n fi tó yín awuyewuye tán ló ń lọ ní assembly àwọn òjèlú Nàìjíríà. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ súnmọ́ mi kẹ́ gbọ́ kúlẹ̀kúlẹ̀ nǹkan tó ń lọ ní ìlú tá a pè ní Nàìjíríà yẹn, ìlú tó fẹ́ sórí àwa ọmọ Yorùbá gangan, tó fẹ́ sórí wa kodò, tó fẹ́ dà wá lágbónú. Wọ́n sì ti ń dàánú, Ọlọ́run ò ní jẹ́ kán dàánú tọ́ ni. Ẹ súnmọ́ bí, ẹ̀yin ọmọ Yorùbá, nítorí nǹkan tí ó ń ṣẹlẹ̀, tí a bá dìde takuntakun kí a fẹsẹ̀ múlẹ̀, àwọn olórí burúkú má ṣàǹfààní èpè màlẹ́tọ́ láwọn kóra wọn sí House of Assembly àti Senate àti bàbá wọn Jagabandi, Jagajantisi, Jagba nonsense, Jagba madness, Jaga stupid. Wọ́n fẹ́ dà wá lágbónú ni o. Mi ìmọ̀ bẹ́yẹ ti gbọ́ pọ́n ní bill kan pé àwa tá agitate pa fẹ́ lọ, wọ́n láwa tá agitate tá fẹ́ lọ, wọ́n ní kó fún wa ní 25 years imprisonment, kan sọ wá sẹ́wọ̀n ọdún 25 or 10 million, ₦10 million or both, àbí méjèèjì. Tí wọ́n bá sọ wá sẹ́wọ̀n ọdún 25 years tán, wọ́n á tún gba 10 million lọ́wọ́ wa. Olórí burúkú gbogbo wọn ní kọ̀ọ̀kan àti lápapọ̀. Ìyẹn ń pẹ́ wọ́n lè issue sentence láti ọdún kẹjọ títí di ìsìn, ó ti di ọdún kẹsàn-án tí Fúlàní ajínigbé apani ó ń pa wá nú oko, ó ń pa wá lójú títì. Àwọn ọlọ́pàá owó labí tó wá láti Amẹ́ríkà, wọn ò rí nǹkan kan ṣe sí, wọn ò rí wọn mú, wọn ò sọ wọ́n sẹ́wọ̀n. Àwa táwa ń jà fún right wa, àwa inalienable right, right tí constitution lórí burúkú tó gbé kalẹ̀ tó tún wà ń bẹ̀ yí pé a ní right láti associate, a ní right láti congregate, a ní right láti voice opinion wa. A sì ń slavery mọ́ o. Ìgbà táwọn British kó gan kó wa tó sọ wá di colony, a mà sì ń sọ̀rọ̀ tó máa ń tẹ̀ tí wá mọ́lé. Àwa di òmìnira ara wa, tó bá jẹ́ òmìnira ni o, torí òmìnira náà Fúlàní ló tún fẹ́ máa ná àwọn ọmọ Yorùbá ní pàṣán. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, àwọn Senate ń threaten ní ẹ̀yin agitators for self-determination. Wọ́n ń threaten wa láti shut ẹnu wa, ṣùgbọ́n irọ́ ló pa. Kò sí ẹni tó ń dé ohùn mọ́ agogo lẹ́nu. Àní dákẹ́ until tí Yorùbá Nation yẹn tó máa fi ṣẹlẹ̀. Tó bá fẹ́ kọ́kọ́ ṣé Russia làwọn àwọn Fúlàní sì ń kó wá, káwọn kó British wọlé.
Kán kó Argentina wọlé, tó bá fẹ́ kán kó Canada wọlé, tó bá fẹ́ kán kó US wọlé, we will not stop. We will fight on the land, we will fight on the sea, we will fight in the air, and we will not surrender. Nkí tí bàbá Tinubu, gbogbo tó bá mọ̀ ṣe kó bẹ̀rẹ̀ sí ní lọ ṣe. Nínú ìtí wọn gan bá bọ̀ yìí, ah, wàá rí wọn ẹ, wàá gbọ́ wọn ẹ, iná àlà mọ̀nàmọ́ná kọjá, aṣọ ẹ mọ́lẹ̀. Àwa ló ń tẹ́sí pé kọ́ lọ sọ wá sí 25 years nítorí pé a fẹ́ gba òmìnira àṣọ ọmọ Yorùbá, àṣẹ Yorùbá nation. Ẹ fẹ́ darúpọ̀ mọ́ ṣàpà, ẹ fẹ́ da àwọn ẹranko mọ́ àwọn ọmọ ènìyàn, ẹ fẹ́ da Fúlàní àfìtọ̀fọ́rí, àwọn ọmọ panipani, àwọn ọmọ panipani, àwọn ọmọ apànìyàn, ẹ fẹ́ fi wí àwọn ọmọ aládé. Ẹ̀yin ọba, ṣe gbọ́? Ẹ wà lórí àpèrè àwọn Fúlàní, ẹ ń gbowó lọ́wọ́ àwọn táwọn bá wá sí inú oko wa. Àṣẹ ń gbowó, gbogbo owó tẹ gbà ó máa di wàhálà sí yín lọ́rùn. Ẹ ní ná kẹfí ṣe nǹkan tó ṣoríire, torí owó ẹ̀jẹ̀ ló ń sọ fún yín, owó ẹ̀mí wa ló ń sọ fún yín. Tẹ bá dẹ̀ sí ń gbà á tẹ́lẹ̀ ń ná, ikú àtàrùn lè máa ná lé lórí. Ikú èmi ni mo sọ bẹ́ẹ̀. Wọ́n ń sanwó ẹ̀jẹ̀ tàwa fún ẹ̀yìn, ẹ̀yìn ń gbà lọ́wọ́ Fúlàní. Wọ́n ń gbé wa pa lọ́tún lọ́sì, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ẹ pa pínrín jẹ. Olúwa máa nọ̀dà ikú sínú ilé yín, gbogbo ẹnikẹ́ni yín. Ó bẹ̀rẹ̀ látọ̀rí Jagabáànù. Jagabáànù mọ̀ ń pa ẹ̀. Ọdún 8 tí Buhari fi jẹ wáyà ní, ìwọ náà tún wọ ọbẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀ ń lépo wọn, igbá wọn, àwo wọn. Bàbá Tinubu fi security sínú oko fáwọn farmers wa, fáwọn àgbẹ̀ wa. Ó dẹ̀ mọ̀ pé Fúlàní ń pa wá torí ẹbí wọn ló ó ti sọ̀rọ̀ ẹ̀dẹ́ bí wọn. Kò sọ nǹkan kan. Fúlàní ń pa wá láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ó dẹ̀ ń gbọ́. Tó o bá fi tó létí, ó ń wo tẹlifíṣọ̀n. Báwọn yòókù tiẹ̀ ní data. Gbogbo owó wa ní bàbá Tinubu, ọmọ onínàkúnà, ló ná yàlà yòlò, ló ń ṣe bí ọmọ ìjọbẹ̀rí tó ń jápẹ́ sáyà, tó ń tẹ gbogbo ilé ọlá bàṣubàṣu. Bàbá Tinubu, ọmọ àlè nìyí, ọmọ àlè nìyí. Ẹ̀ ń gbé àwọn ọ̀ràn yín pa fún Fúlàní nítorí pé owó àti ọlá tẹfẹ́ jẹ. Mélòó lẹ fẹ́ jẹnu ayé yìí náà? Gbogbo ìtẹ̀ǹjẹ náà ńkọ́? Búṣubùṣu báṣabàṣa náà lè ń ṣe. Àtẹ̀yìn àtàwọn ọmọ yín, ẹ fẹ́ sọlé ayédà wà lọ. Irọ́ lẹ pa. Kò tí ì ya Elédùmarè ní. Tó bá yá tú ẹni, tó bá yá Elédùmarè, ẹ tí ẹ ní ráyè dágbére, ẹ máa lọ tú ẹni. Gbogbo ń tẹ wà máyà. Bíbélì ti sọ pé a ṣe èrè yín. Ẹ fi ilé ayé kó ọrọ̀ ọjọ́ ẹ̀mẹ́ni tó máa jẹ́. Bàbá Tinubu, èyí kọ́ lẹ máa jẹ́. Ẹ máa da gbogbo ẹ̀ sílẹ̀ ni. Àwọn ọmọ gọ́tẹ́ kó lé lọ́wọ́, kí ló sọ fún yín pé àwọn ló máa jẹ́? Ẹ ń fi gbogbo ìgbésí ilé ayé àwọn ọmọ Yorùbá, ẹ fi ń ta káìtì, ẹ ń gbé wa sẹ́nu kú Fúlàní. Ikú àwọlé tọ̀ yín wá, àrùn á dè yín mọ́lẹ̀. Àwọn èdìdí ọ̀run wọn fojú ọlá yín gbolẹ̀, àwọn alálẹ̀ wọn máa là yín mọ́lẹ̀ ni. Bàbá Tinubu, ìka ènìyàn ni yín, apanimáyọ̀dà ni yín, ajẹkẹ́nimáyọ̀ ni yín, ọ̀dájú ọmọ ènìyàn kọ́ ni yín. Ẹ ti gbé ẹ̀mí yín fún èṣù. Ìka ènìyàn ni yín, ìka dẹ̀ máa kà yín. Ẹ ti ń ro ẹ̀fọ́ ìkà yìí ti pẹ́. Bàbá Tinubu, ó ti dájú, Ṣeun máa jẹ́ ń bẹ̀, Fọláṣadé máa jẹ́ ń bẹ̀, Àbíbá ti máa jẹ́ ń bẹ̀, Ọláyínká yìí máa jẹ́ ń bẹ̀, Olúrẹ̀mí náà máa jẹ́ ń bẹ̀. Èyí tó kù, ẹ̀yin náà máa ṣan jẹ. Ẹ máa jẹ bàbá ńlá yà bàbá Tinubu yìí tẹ́tí ẹ̀ wá ń tẹ́tí wá yìí pé 25 years or 10 million. Àwọn ò ní fi sí 25 years. Gbére lẹ máa lọ. Wọ́n máa gbé yín lọ sí bòjì ní fún gbére, forever never. Ẹ̀ ń tẹ́tí wa lórí nǹkan ẹ̀tọ́ wa. Who does that? Bàbá Tinubu, ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kàwé? So the right to protest is it is a crime. The right to voice our opinion, it is illegitimate. But the right fún àwọn Fúlàní Máa gọ́mú so láti di terrorist, Boko Haram, ISWAP, Al-Qaeda. Right tí wọ́n nìyẹn, but àwa ò ní right. Kò ní bẹ́ ṣọ́ fún yín, bàbá Tinubu. Kò ní tutù gbẹmu fún yín. Gbogbo làákà làálàá làkàṣègbè tẹ́ ń fojú àwọn ọmọ Yorùbá, tẹ́ fojú wa rí, tẹ́ ń gbomijé lójú wa, tẹ́ gbóúnjẹ kúrò lórí tébù fún àwọn ọmọ ojúlówó ọmọ wa. Olúwa máa fi ebi pa yín. Ẹ rí oúnjẹ àtẹ̀yìn àtàwọn ọmọ yín, ẹ̀ nílè jẹ. Ẹ rí oúnjẹ, sumptuous meal, palatable meal àwọn àwájú yín, ẹ nílè jẹ nítorí ìkà ènìyàn ni yín. Ẹ ń fi ọ̀bẹ gún wá, ẹni ká má sọ̀rọ̀, ẹni ká má ké, ẹkún ò ní dánú lé yín. Bàbá Tinubu, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ẹ̀yin gan, ẹ rí ìbínú Ọlọ́run, ẹ rí ìjàngbàdì Ọlọ́run. Ẹ wò mí, tẹ bá fẹ́ràn àwọn ayé assassin yín, kọ́ máa bọ̀, kọ́ máa bọ̀ nílùú òyìnbó. Ọlọ́run fún yín ṣe ni, Ọlọ́run fẹ́ gbà fún yín ni. Ṣùgbọ́n pé a máa dákẹ́, ẹ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní kílẹ̀ tí rí. Ehehe, ẹ ti rí nǹkan kan, bàbá Tinubu. Ẹ ti rí ìjàgbàdì Ọlọ́run. Ọlọ́run ti ready láti bá yín fà. Tẹ́ bá lẹ lágbára, ẹ lọ́wọ́, ẹ léèyàn, ẹ lọ́lọ́run o, bàbá Tinubu. Ẹ ní Ọlọ́run, ìkà ènìyàn níyín. Ọlọ́run dẹ̀ ti kọ̀dá ìmọ̀ṣẹ́ sí yín. Gbogbo agbára tẹ́ bá ní, kẹ́ bẹ̀rẹ̀ sí ní lọ sà, ẹ lè pa wá lẹ́nu mọ́. 25 years yẹn, tẹ́ bá fẹ́, kẹ́ ẹ lọ géètì ẹ̀ sí 50, kẹ́ wá wo nǹkan tí àwọn ọmọ Fúlàní gan máa fi ayé ẹ̀yin àtàwọn ọmọ yín tó máa fi dá. Ṣáwọn lẹ fẹ́ pa àwa lẹ fẹ́ sọ di súyà fún àwọn ọmọ Fúlàní? Pẹ̀lú ògo Ọlọ́run, sèré lẹ máa jẹ́. Ẹ̀yin àtàwọn ọmọ yín lọ́lọ́run máa fi ṣètùtù táwa Yorùbá máa fi gba Yorùbá nation wa tá máa fi lọ. Bàbá Tinubu, apààyàn ní yín, kì í ṣe ọmọ Yorùbá nìkan ló ti ẹ̀ ń pa. Ẹ̀yin nìkan wọ́n lẹ ní 17 oil wells. Ṣẹlẹ̀ bàbá ńlá bàbá yín ní oil wells yẹn wà tẹ́yìn nìkan fi ní 17? Yìí tẹ ní sí Malta tí ẹ fẹ́ kí gbogbo ayé mọ̀, àṣírí yìí ti tú o. Àṣírí alábòsí ò ní bọ̀. Tálábòsí bá lówó lọ́wọ́, tálábòsí bá ń bímọ, àtúbọ̀tán alábòsí ò lè da. Bàbá Tinubu, àtúbọ̀tán yóò lè kò lè sunwọ̀n. Ẹ ń pọ ọmọ Nàìjíríà lẹ́kún. Ẹ fẹ́ sọ ọmọ Yorùbá, ẹ fẹ́ sọ wánú bí June 12. Kò ní tutù gbẹmú fẹ́yìn náà o. Gbogbo ìdààmú tẹ bá ń gbé, tẹ fẹ́ gbélé wa lórí torí pé ẹ fi rò pé àlẹ́jẹ̀ lọ́rùn, Ọlọ́run máa gbomijó lẹ́nu yín lójú ẹ̀yin gba lára, á gborun lójú yín, á gba àlàáfíà, á gba peace of mind lọ́wọ́ yín, á wá yí yín síta, á yí yín níbò, á sọ yín di ewúrẹ́, ẹ máa bleach. Ìkànnì yìí o, bàbá Tinubu, in case táwọn Alákẹ́ tọ́níkà dúró fọ́dún 4, kẹ́ parí ọdún 4 yìí ná. Alákẹ́ fún ara ẹ̀ ó máa ké. Ọmọ ẹ wà ń lo ìbò ń bí báyìí. Àdúrà ni kó máa gbà pé kọ́lọ́ọ̀ má fi ọmọ òun kó fi bà òun nínú jẹ́, torí òun ń bà àwọn ọmọ ọlọ́mọ nínú jẹ́. Àwọn ọmọ tó máa lọ́lé ìwé, wọn ní owó tó máa fi lọ. Ẹ lé ẹ fún wọn, ẹ fún wọn ní loan, but ẹ lè ra mọ́tò ₦160 million fún senator, torí pé títì tá à ń gùn kọ́ làwọn náà ń gùn. Ọ̀rọ̀ yín máa lẹ́tíkẹ́. Ẹ ti tójú bọ ẹ̀yin ojú Ọlọ́run, ẹ ti ti ọwọ́ bọ̀, ẹ máa rí jẹ́ èṣù. Èṣù ó máa dìde sí yín. Ọlọ́run máa sọ fún kó lọ fi bàbá ńlá ìyà. Ṣé ìyàlẹ́ rẹ̀ gbọ́n fi ń jẹ wá kékeré lẹ rí. Olúwa máa sọ ìyà kalẹ̀ sí yín lórí lójú pálí. Bàbá Tinubu, ẹ máa kójọ. Tẹ bá kúrò ní 17 oil well, kẹ bọ́ sí 20, whatever tẹ bá fẹ́, gbogbo ẹ̀ lè máa dálẹ̀. Kò sí kankan tó ń bá yín lọ sínú iná tẹ̀ ń lọ. Ọlọ́run ti prepare iná tó máa sọ yín sí, tẹ máa jóná bíi gúgúrú. Ó ti prepare fún yín. Ìka ènìyàn níyín. Tẹ bá wá ní káwọn ọmọ Yorùbá má sọ̀rọ̀ nítorí 25 years of intimidation, harassment, irọ́ lẹ pa, bàbá Tinubu. Òtútù fẹ́ lẹ ní Ẹ sọ sáfẹ́fẹ́ ni, kò ní ṣẹlẹ̀. Ọlọ́run kan sọ nínú Isaiah o, Isaiah 54 verse 8 to 10. Ó ní surely they will gather, but not by me. Those who gathered against our ọmọ Yorùbá nation, you will fall for our sake. Èmi kọ́ ni mo sọ, ìwé mímọ́ ló sọ, bàbá Tinubu. So ẹ túbọ̀ kó àwọn èèyàn yín jọ, kẹ gather ara yín, kẹ sọ. Ẹ ti sọ́nsìn bill tẹ ṣe yẹn, ó máa padà sínú ilé yín. Ẹ̀yin lẹ máa ṣí ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n ayérayé. Àwa ò lọ ẹ̀wọ̀n kan ta láti ṣe àdẹ̀ ní kọ́bọ̀tà tó máa fún yín ládùúgbò gbogbo trillions tẹ́ ti kó jẹ. Ẹ tún fẹ́ máa gba chicken change tó wà lọ́wọ́ àwọn ọmọ mẹ̀kúnnù. Irọ́ lẹ pa. Àti mọ̀pá pààyàn nìyí, ajẹkẹ́ni má yò nìyí, bàbá Tinubu. Ẹ túnbọ̀ sọ fáwọn àpábí oyin, àwọn Fẹ́mi Gbàjàbíàmílà, kẹ́ sọ fún láàkì yín, askisa yín, Lagos State Governor Jídé Sanwó-Okú, Sanwó-Ogbó, kó máa dárakára tó ń dá. Ọlọ́run máa tó náwó ẹgba á jẹ babaláyà. Ẹ máa jẹ́ gbọ́ bàbá Tinubu. Tẹ́gbẹ̀jì bá ń wẹrí fún yín, tẹ̀ ń wẹ̀ nínú ẹ̀jẹ̀ tó nírọ́ ni. Wọn ò mọ Ọlọ́run tí à ń serve. Àwọn ò mọ agbára Ọlọ́run tí kì í bá tì. Ọlọ́run tó ríjà tí ò sá, tó rógun tí ò ṣọlẹ̀, òun ni Ọlọ́run táwa ń képe. Ó ti dìde tó sí yín, bàbá Tinubu. Ẹ̀yin gan ẹ̀rí jàǹgbàdì Ọlọ́run nínú ìtẹ̀sẹ̀ fẹ́ ra wọlé yìí tó ń bá yín sọ pé kẹ́ ṣe tọ̀tún, tẹ́ ṣe tòsì, tẹ́ ní ìfẹ́ nu yín lè fẹ́ ṣe ìparun lẹ́ ń tọ̀, ìpàṣẹ parun òun lẹ́ ń tọ̀, bàbá Tinubu. Sọ ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe n tó bá wù yín kẹ́ máa ṣe. Ọlọ́run ti dúró dè yín. Ẹ máa kọsẹ̀, ẹ ti kọsẹ̀ already, ẹ máa ṣubú. Àwọn ọmọ Fúlàní tẹ̀yìn ń gbè lẹ́yìn yẹn, àwọn gan-an máa ṣekú pa yín. Ṣẹ́rẹ́ ń tẹ gbé sípàkọ́ yín, Kashim Shettima, ó ti bẹ̀rẹ̀ sí ní go against yín. Àwọn tó máa ní kó pa yín nìyẹn, ẹni tó máa pa yín nìyẹn. Ẹ fẹ́ ṣe ti Fúlàní, ẹ fẹ́ ta àwọn ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀. Ẹ ní Muslim Muslim lẹ́fẹ́ ṣe ti rí Muslim Muslim yín, àwọn El-Rufai yín. Ẹ máa jẹ bàbá ńlá yà, bàbá Tinubu. Ẹ lọ kọ sílẹ̀, kékeré lẹ ṣì rí yìí o. Olúwa máa gba, ó máa gbójú ojú oorun yín. Ìfọ̀kànbalẹ̀ tẹ ní lórí owó tẹ ní lórí agbára tẹ rò pé ní, ó ti dàṣìṣe sí yín láti sìn yín lọ. Olúwa ti yí ẹ̀yìn padà sí yín. N tó bá wù yín kẹ́ lọ ṣe. Ẹ̀rù òbodò, ẹni tó fẹ́ kó sínú ẹ̀ ní kó ṣọ́ra. Tẹ bá láwa lókàn, tẹ fẹ́ gùn lórí mọ́lẹ̀ láti dúró síbi tẹ wà, irọ́ lẹ pa, ẹ máa yí ṣubú ni. Gbogbo àwọn tó ń tì yín lẹ́yìn, tó ń parọ́ fún yín, tó ń fọwọ́ pa yín lórí, tó ń sọ̀rọ̀ tùnú ìtùbí fún yín, ikú ló ń gbé sínú yín. Wọ́n ń gbé ikú wá bá yín ni. Tẹ bá dẹ̀ ti gbà, ó di gbére nìyẹn. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, irọ́ ni bàbá Tinubu pa. You have the right under the constitution, under constitution Nàìjíríà jágajàga rádaràdà rẹ́dẹ̀rẹ́dẹ́ yí pé kẹ́ gbéhùn sókè, kẹ́ sọ̀rọ̀. Ẹ mọ́bẹ̀ dání, ẹ gbọ́bẹ̀ sórí àwọn olórí burúkú Akpabio. Ẹ mú mọ́lé wọn lórí pé kọ́ ṣe nǹkan kan. Ọ̀rọ̀ lẹ́sọ̀. Ẹ̀yin Yorùbá legislators tẹ wà ní assembly àti senate, tẹ papínní jẹ, tẹ́ ń jẹ́ kó máa fi ẹ̀jà ọmọ Yorùbá yín. Ìyà nìkan kọ́ ló máa wọlé tọ̀ yín o. Ẹ máa rárùn, ẹ máa rí kú. Olúwa máa dójú tì yín. Gbogbo ń tẹ́ pè tẹ́ fi ń ṣe ọlá, gbogbo ẹ̀ ló máa wọ mi. Olúwa máa bá yín jà tilétilé, tọmọtọmọ, tayataya. Ẹ dákẹ́, ẹ jẹ́ kó máa pa àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá. Ẹ dẹ̀ lẹ́yìn represent wọn, ẹ̀yin ló lórí wọn. Olúwa máa gé orí yín bọ́lẹ̀ ni. Ìbànújẹ́ tẹ̀ ń fún wa, Olúwa máa gbé ìbànújẹ́ wọnú ilé yín. Pé ebi ń pa àwọn ọmọ Yorùbá, ebi máa pa àwọn ọmọ yín, á pa ẹ̀yin náà, á pa ìyàwó yín.
Ẹ wá mọ rírì pé ebi ń pa mí táwọn ọmọ Yorùbá ń ké. Ìka ní gbogbo yín o, ṣùgbọ́n máa bá Ọlọ́run lẹ́sẹ̀ gbèjì. Kò sẹ́ni tó gbin àlùbọ́sà tó fi kó ẹ̀fọ́ ń tẹ́ gbìn ẹ máa ká. Ẹ ti gbin wind, ẹ máa rí wild wind. Ẹ̀yin gan máa rí ìbínú Ọlọ́run. Ẹ wojú mi dáadáa, máa tó wálé. Ẹ lọ kó àwọn assassin yín jọ, tán bá yìn ìbọn yẹn á padà sí wọn, á wọnú wọn lọ ní agbára ẹ̀jẹ̀ Jésù. Kì í ṣe pé mo ní agbára, ṣùgbọ́n nípa agbára Ọlọ́run tí kì í bá tì, gbogbo idà tí a bá nà sí ọmọ Yorùbá, Ọlọ́run á yí padà, á kì bọnú ilé yín. Ẹ̀yin gan nísìmí mọ́ o. Ewé ojú omi ò kí nísìmí, ẹ̀ ní nísìmí. Gbogbo ẹ̀yin Yorùbá legislators tẹ pera yín ní politician, tẹ pera yín lọ́jẹ̀lú, ẹ̀ kì í ṣòṣèlú. Tóbìnrin bá wà nù ayín, agbiyagba ni yín. Tẹ papírí jẹ tí ẹ̀ ń gbè sẹ́yìn bí ẹ̀ ń gbà àwọn ọmọ Fúlàní láyè kó máa pọ̀ àwọn bí yín, àwọn ọmọ ẹ̀yìn lẹ́yìn wá ọ̀la, torí pé ẹ fẹ́ dúró sínú ipò tẹ́wà. Olúwa ló máa yẹgi, máa yẹgi mọ́ yín lẹ́sẹ̀. Tẹ́ bá wà ń bẹ̀, ẹ̀ ní lálàáfíà. Tẹ́ bá pẹ́ ń bẹ̀, ẹ̀ ní ìdùnnú ò ní bá yín. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ papínrín jẹ tí Fúlàní ń dán àràkàrà wò nínú igbó wa lórí ilẹ̀ bàbá wa, a lọ bá wọn ní Zamfara, a lọ bá wọn ní Gombe, a lọ bá wọn ní Kaduna àbí Kano, a lọ bá wọn ní Niger. Wọ́n wá bá wa lórí ilẹ̀ Yorùbá wa. Wọ́n wá sọ̀sùn Èkìtì, Ọ̀yọ́, Èkólé, wọ́n ń dá àràkàrà. Ẹ̀yin ọba wa, wọ́n lẹ ti gbowó lọ́wọ́ àwọn tó yìnbọn lẹ ṣe lè dùn. Ẹ ti jẹ́ dòdò, ẹ lè sọ dodo mọ́. Ẹ̀yin ọba, ó yẹ kójú tì yín. Bí mo dẹ̀ ṣe ń rí, ó dàbí pé àwọn alálẹ̀ ń bínú sí yín. Ẹ lágbára kankan mọ́. Fúlàní ń wọlé, ó ń gbé yín. Fúlàní wọlé, ó jáde túẹ́, kò wẹ̀wù ẹ̀jẹ̀, ẹ̀yin ló ń pa. Ṣe rí pé àwọn alálẹ̀ gan ti bínú sí yín, ẹ̀yin ọba? Ó bẹ̀rẹ̀ lórí ọba Ọ̀jájá. Ìwọ ni the oracle of the Yorùbá nation. Sórí àràkàrà táwọn ọmọ Fúlàní ń dá, àwọn ọmọ Fúlàní tún ti dá tiwọn, àwọn ọmọ Ìgbò náà ti bẹ̀rẹ̀. Ẹ̀ ń gbé àṣà wa, ẹ̀ ń gbélé Ìgbò lọ́wọ́ nítorí owó, nítorí brown bag, nítorí whatever, torí pé ìyá tìyẹ jẹ́ Ìgbò, òun láti tẹ̀lé ilẹ̀ bàbá ńlá bàbá ẹ, torí pé bàbá ẹ ò kì í ṣe Ìgbò o. Adélékè ni bàbá ẹ ń jẹ́ o. Ìwọ ọmọ àlè tó ń fọwọ́ òwò sí júwèlé o. Dancing Jackson, dancing governor, ó dẹ̀ ń jó náà láti jọ́njọ́ yìí, ó lose £1 tó ń wú bí búrẹ́dì tó já sínú omi. Orí ẹ̀ ò pé, òun wà bẹ́ẹ̀ tí ọpọlọ ẹ̀ ti jìn. Fẹ́mi Gbàjàbíàmílà, ìwọ ló ń pè ní Secretary of State. Òun monitor gbogbo ohun tó ń lọ ní state, bọ̀ tí ò rí nǹkan kan sọ sí. Ọlọ́run máa náwó ẹgbàá sínú ilé ẹ̀, á nà ara ayíbò. Gbogbo ohun tó bá wù yín kẹ́ máa ṣe, Ọlọ́run wà yín dẹni. Gbogbo okùn tọ́lọ́run fún olúkálukú yín pé kó fi súnmọ́ òun, kẹ́ fi ronú pìwàdà, tẹ́ kọ̀ tẹ́lẹ̀ ní ronú pìwàdà, òun ló máa fi hàǹgì gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan àti lápapọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́ni o. Ẹ jáde ká máa pariwo referendum. Kò sí nǹkan tí bàbá ńlá bàbá anybody lè ṣe fún yín. Right yín ni, right yín ni, ó wà nínú constitution olórí burúkú tó ń ṣe kalẹ̀ tó ní ká máa tẹ̀lé bí ẹrú, ó wà ń bẹ̀. Ẹ jáde kẹ́ gbóhùn sókè kẹ́ sọ̀rọ̀. Bàbá ńlá bàbá ẹnì kankan nínú wọn kọ́ ló ní Yorùbá nation. A máa lọ. Ìtàkùn tó ní kẹrin má wọ̀dọ̀ lọ́rọ̀ wọn, tòun tẹ̀rín ló máa lọ. A máa fà wọ́n turuturu ni. Tá a bá fà wọ́n tán bá tẹ̀lé wa gan, a sọ wọ́n, a já wọn dànù. Ẹ dìde ọmọ Yorùbá, ẹ má jẹ́ kí anybody intimidate yín. Ẹ sọ̀rọ̀ kẹ́ gbóhùn sókè. Kò sí ohun tó lè ṣe fún wa. 25 years yẹn gbére làwa gan máa fi wọ́n sí ẹ̀wọ̀n gbére ni. Bá ṣe ń wọ plane wọn ló ń jábọ́, bá ṣe ń wọnú omi wọn ló ń rì. Olúwa máa dá sẹ̀ríà kú fún gbogbo wọn, àwọn wèrè. Ẹ dìde o, ẹ̀yin ọmọ Yorùbá ògidì. Ẹ má jẹ́ kí anybody intimidate wa.
Kò sí bẹ̀rù fọmọ Ọlọ́run, because perfect love does not know fear. Ọlọ́run ò fún wa ní ìbẹ̀rù, ó fún wa ní agbára, ó fún wa ní ìfẹ́ àti orí tó pé, orí pípé. Òun ló máa fi bá àwọn wèrè yìí lò. Wèrè ni wọ́n, wèrè ni wọ́n. Wọ́n ti fẹ́ sín jáde. Tán bá dẹ̀ sí inú gbóló, gbogbo lọ́ máa lọ forí ṣọpọ́n sí. Àwọn ẹni àánú, àwọn wèrè, àwọn ọmọ àlè tó ń fọwọ́ òsì júwe ilé bàbá ńlá bàbá wọn. Ẹ̀yin fẹ́ fà wá ní 25 years. Ẹ̀yin mọ̀ pé 25 years wà tó ń fẹ́ èèyàn ẹ̀ fún Boko Haram. Olórí burúkú yín, gutless bastard yín, ẹ̀ tí ì tó mú Boko Haram kankan. Boko Haram wọlé, ń pa yín, ń gbé yín, ó ń gba millions upon millions lọ́wọ́ yín. Ẹ pa pínrín jẹ. Ẹ̀yin ọ̀lẹ yìí, òjò játijàti, gbogbo yín lọ́jọ́ ọ̀lẹ ni yín, ọ̀lẹ Fúlàní tí ò lè fìdí ìgò kọ̀wé ló ń fi AK-47 gba yín létí gbàsgbòs. Ìyẹn lórí burúkú má ṣàǹfààní èpè màlẹ. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹ jẹ́ kó kúrò ní 25 years, kẹsọ́ di 50. Ẹ̀yin àtàwọn ọmọ yín náà lè máa ṣe ẹ̀wọ̀n yẹn. Ẹ ṣe ẹ̀wọ̀n gbére, ẹ̀wọ̀n gbére lè máa ṣe. Kò tiẹ̀ ní jẹ́ 50 years. Àlọ́ rámirámi ni ẹ máa lọ. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ jáde kẹ́ sọ̀rọ̀ sí tó lè ṣe fún yín. Tó máa nà ìdá sí yín, tó pẹyọ kan nú wa, Olúwa pa 10 nínú fámìlì wọn. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ o. Èmi náà ní tiyín o, ọmọ ìyá yín inú ẹ̀jẹ̀, Dr. Mọ́wùmí Lawal. Màá tún máa rí yín bá. Ó dìgbà kan náà, ẹ ṣé.